Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ Etí tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kínní ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, the 9th of January 2026, ó ní wọ́n fi irúfẹ́rú tá fi ìpẹ́ fèèpẹ̀ lórí òkú gbajúgbajà òṣèrébìnrin ní Allwell Adémọ́lá, tó sì jẹ́ wípé níṣe ìní omijé ń pomijé rán níṣẹ́ ìní tí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn òṣèré tíátà ẹgbẹ́ ẹ̀, tí wọ́n sì banújẹ́. Ṣùgbọ́n tó jẹ́ kàyéfì fáwọn èèyàn wípé gbajúgbajà òṣèré tíátà ní ìyún òṣèrékùnrin Adémọ́lá Múyìwá Adémọ́lá, tí àwọn kan sọ pé ó bá Allwell Adémọ́lá tán, pàápàá bá ṣe jọ ń jẹ́ orúkọ kan náà Adémọ́lá, ṣùgbọ́n tí wọn kò rí níbi ayẹyẹ ìsìnkú náà. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 27 nínú oṣù kejìlá ọdún tó kọjá, the 27th of December 2025, ní irinwó nígbà tí Allwell Adémọ́lá tó kú lójijì ní ilé ìwòsàn kan lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó lẹ́ni ọdún 49, 49 years, tó sì jẹ́ pé látìgbà náà ní làwọn òṣèré tíátà náà mà ti ń ṣe ìdárò ẹ̀, tí àwọn olólùfẹ́ ẹ̀ náà tó sì banújẹ́ gidigidi. Látìgbà tí Allwell Adémọ́lá tó ti kú, ọjọ́ kẹjọ sí ọjọ́ kẹsàn-án nínú oṣù kínní ọdún tó wà yìí, the 8th to 9th of January 2026, ní làwọn ẹbí ẹ̀ mú fún ayẹyẹ ìsìnkú ẹ̀, ìyún ọjọ́bọ̀ tí ṣe Thursday, tí wọ́n ṣe àṣálẹ́ orin fún àti àṣálẹ́ ìmọrírì, tó sì jẹ́ pé ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n sìnkú ẹ̀ sí ìtẹ́ òkú Àtàn tó wà lágbègbè Yábà, èèyàn ní ìpínlẹ̀ Èkó. Ṣáà lára àwọn tó ń ṣèdárò Allwell Adémọ́lá látìgbà tó ti kú ìní Múyìwá Adémọ́lá, táwọn èèyàn tó mọ̀ sí Mr Authentic, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì fọ́pọ̀ àwọn èèyàn pé Múyìwá Adémọ́lá kò lè wá síbi ìsìnkú náà, táwọn nǹkan sì ń wò pé kí ló lè ṣẹlẹ̀ àti pé irú iṣẹ́ wo ìní Múyìwá Adémọ́lá ló lè gbà tí ò fi lè wá yẹ Allwell Adémọ́lá tó ń ṣèdárò lórí ẹ̀rọ ayélujára ẹ̀ tí kò fi lè wá yẹ sí. Ṣùgbọ́n Múyìwá Adémọ́lá ti padà ṣàlàyé ìdí tí kò fi wá o síbi ìsìnkú Allwell Adémọ́lá nínú ọ̀rọ̀ tó kọ sí orí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí lẹ́yìn tí wọ́n sìnkú Allwell Adémọ́lá tán, ló ti jẹ́ kó di mọ̀ wípé òun ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni kò jẹ́ kóun lè wá síbi ìsìnkú Allwell Adémọ́lá. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ó dùn gidigidi nítorí pé ó yẹ kóun wà ńbẹ̀, ṣùgbọ́n àìsí lórílẹ̀‐èdè Nàìjíríà ìlú jẹ́ kóun má lè wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Allwell Adémọ́lá. Múyìwá Adémọ́lá Mr Authentic, táwọn èèyàn tó mọ̀ fún gbajúgbajà fíìmù tó ṣe ìyún orí, ó wá jẹ́ kó di mọ̀ pé bí Allwell Adémọ́lá bá dọ̀run kó ṣọ̀run rè, ó ní kó bóun kí bàbá òun Àwòfẹ́ Adémọ́lá, ó ní kó sì kí bàbá tiẹ̀ náà tó jẹ́ bíi àbúrò bàbá fóun, èèyàn Adétòkunbọ̀ Adémọ́lá.